Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìṣòfẹ́ ìyé lọ́dọ̀ inú mi dùn IBD Hotel, ìkan bẹ̀lẹ́gbà, ìkan bẹ nílàró, ọkàn lára bèbè. Gbogbo láti tẹ́rí bá gbèdé o, ẹ̀jíjó àdúrà bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jíjó ayọ̀sẹ́ o, ẹjọ́ máa jó. Bímbọ́ Thomas lọ́dọ̀ láti tẹ́rí bá gbèdé o, ẹ̀jíjó àdúrà IBD mọ́lẹ̀ jíjó ayọ̀sẹ́ o, àjọ máa jó. IBD ẹni tó bínú sí ẹ, IBD, IBD, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. IBD, IBD International, àwọn tó yọ́nú sí ẹ, ìbòdè ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba. Àánú lórí gbà, adé orí ọ̀kí. IBD afúnilọ́jà máa ò bẹ̀ bá mi kí Bọ́lájí ọmọ òkùtàn tó bá ti rí ológun ebi. Ibromi Dende Aliaji aláṣẹ IBD International, àwọn tààrà bá bí èèyàn tó ló ayé wá sí òní. Ọ̀yí ọ̀yí tí òyí ẹ ọ̀yí tí òyí ẹ̀gbọ́n náà ọ̀yí tí òyí ọ̀yí tí òyí IBD ọ̀yí tí òyí Ibro àánú lórí bà adé orí ọ. Ọmọdéṣe sẹ́yìn máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Olúwàtọ́yìn ẹ̀jìnà ọmọdéṣe 60 by 120 IBD ẹ̀jìnà ọmọdéṣe ọkọ̀ àìná òró sí. Ayé aṣọ ìfura fáwọn tí kò ní. Dédé ayé tí ò yí aṣọ ìfura fáwọn tí kò ní. Sẹ́yìn ọ̀rẹ́ tó mọ́lá akílẹ̀. Ènìyàn ti ké wọ́n ìyá ti dé. Congratulations, I rejoice with you. Ìyọ̀tà sáfárì. Ọ̀yà tó gbọ́dọ̀ ọ̀yí tí ò yí, ọ̀yí tí ò yí. Abidi ọ̀yí tí ò yí, ọ̀yí tí ò yí. Oya èyí, oya ẹnì ṣòfò lọ́dọ̀ inú mi dùn. Sórí ìgbà kan rí lówó ti fẹ́ mú mi ṣìnà. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó dá mi padà wá sílé. Àti wípé ènìyàn ló fa sábà mi ẹ̀ṣẹ̀. Fádà ẹ̀ṣẹ̀ mi dáríjì mi ọba. Ọmọ pẹ̀tọ̀, I'm back home. I'm back to you, oh Lord. You have been calling me to come back, and I'm back to you. Araba mi, mo ti padà. Mo ti padà sọ́dọ̀ ẹ̀ bàbá. Bàbá ló pè mí pé kémi padà. Èmi ti padà. Ayé sì pé ilé ọ̀dà kùtàn. Ìwà òkú rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀. Jesus. Wọlé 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 nísinsìnyí. Ẹwà òkú rẹ̀ pé ọ̀pẹ́. Mo dẹ̀ mọ̀ kó sùn lọ, onígbòǹgbò ara. Mo dẹ̀ mọ̀ kó sùn lọ, jáde máa ó yá. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ìbàrẹ̀ o ọba òkè. Ìbàrẹ̀ o ọba ògo. Ìwọ láwí máa yẹ o. Ìwọ lọba tí yóò ní pẹ̀kun. Ohun ọpẹ́ mi rèé, bàbá mi tí mo mú wá. Èmi ẹlẹ́ṣẹ̀ kó ṣùgbọ́n fún ọ.
Bàbá mi ò.
Gba òṣùbà rẹ̀. Nítorí Ọlámilékan. Adébọ́lá o. Ọmọdòsùnmù. Akíṣíkọ́ of Lagos. Ọmọ bàbá ńlá Mílà. Ọlámilékan Dòsùnmù. Ẹ̀mí ẹ̀tọ́ sọ́dún ìyá ṣe púpọ̀ láyé. Kémi tó máa tẹ̀síwájú. Ìbà Ọlọ́run lèmi kọ́kọ́ dá. Ọba lóní, ọba lánàá, ọba títí ayé ànípẹ̀kun. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
I want to specially welcome the Jagaban of African Journalism, Lord Mayor Akinpelu. I want to welcome my big the one and only Olorunlani Lawrence. God bless you. Thank you for coming. We celebrate you. Jagaban.
Kàbíyèsí, kàbíyèsí rẹ o. Àdìmúlà, olórí ayé, olórí ọ̀run o. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn o. Ó fi mọ̀lẹ̀ bóra bí aṣọ ògùn yẹn o. Ìmọ̀ba mi yìí lógo. Ọlọ́run tó lágbára, òṣùbà máa rẹ̀ o. Òṣùbà máa rẹ̀ o. Kí n tó tẹ̀síwájú, ẹ bá mi kí ọ̀gá tèmi, bàbá tèmi. Araba ń bí olówó ìyálùmọ́. Olúwayé wá sí i, bàbá mi kú ìkàlẹ̀, adúró tọmọ tiẹ̀ lójú ogun. Èèyàn fìjà bí onílé òbí. Olúwayé, Olúwayé wá sí ìwò tó jọ mẹ́ta. Bàbá bàbá, Ọlọ́run tó lágbára, oṣù bàrà bàrẹ̀ o.
Oṣù bàrẹ̀ bàrẹ̀ o.
Olúwayé, from January to December. Listen, Ọlọ́run ló ń bá ẹ ṣe. Ojoojúmọ́ lolúwayé ń ṣeré.
Kì í ṣe mímọ̀ ṣe bàbá ló ṣiṣẹ́ ìyanu. Arábàmbí o, béèyàn bá fẹ́ mú létí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.